Ẹ kúlé gbogbo kan tí ẹ lórí ọ̀fẹ́ láti tún máa gbọ́ wa wà lẹ́yìn gbogbo ọjọ́ ìsinmi yìí. Ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé, ẹ̀yin ará ilé, ẹ kúlé báyìí nàrà kára lé ẹni bàbá yìí náà ṣe bẹ́ẹ̀ tí à ń kéré ọ̀nà. Ẹ má jẹ́ ń tàn yín, orí ètò yín rèé, ètò wa, ètò gbogbo aráàlú, ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọ Temple of Fire and Miracle Ministry Takú ti Jésù tí wọ́n ṣe agbátẹrù fún, tá a wá fi kalẹ̀ sí nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni lábẹ́ ìpè ẹni tá a pè tá a mọ̀ọ́mọ̀ yàn tá a ṣe lógo. Bẹ́ẹ̀ ni máa ń sọ kíní kan lórí ètò yìí pé ní ẹni tá a pè àtẹni tó pera rẹ̀, ẹ̀ rí pé ìyàtọ̀ ṣe kíni, ìyàtọ̀ wà náà méjèèjì. Àwọn bàbá yìí, ẹ ti mọ̀ pé Ọlọ́run tí wọ́n tó pè wọ́n tó sì ń lò wọ́n takuntakun, gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n lè fẹ́ tó máa jẹ àǹfààní lábẹ́ ìpè wọn. Táwọn ẹni tí mò ń porí rẹ̀, àwọn náà ní ìránṣẹ́ lórí Elédùmarè tá a ti wọ́n bí ẹni mowó. Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní Bàbá Ọwọ́ Agbára tí wọ́n jẹ́ JP, founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Ẹ má yẹn tẹ̀yìn bá ti bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ lọ́sẹ̀ ní yàrá agbára yìí fún ti ọ̀sẹ̀ tá a wà yìí. Bó o ní ìsinmi òní ṣe dáadáa làbá yín tọ̀ ẹgbọ́n kìíní kan. Ẹ jẹ́ mọ̀ pé nígbà tí ọmọ èèyàn sùn, ọ̀tá rẹ̀ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wá, ó sì fún èkúté náà lè kán mọ́ ẹ ló ṣe kí ni ó bá tirẹ̀ lọ. Oṣù tá a wà yìí, ẹ má jà fẹ́ra wà lẹ̀ ká ṣe bẹ́ẹ̀ ká jẹ́ra wa nínú àdúrà. Tọ̀ kí ó tó di pé ẹ máa fi ojú bàbá wòlé yàn fún títọ́ ní, èmi á máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọn ò jọra wọn. Olúgúndé Michael náà ló kọ́ mi, eléyìí tí ẹ̀ ń pè ní Mike Wonder. Ẹ kú lé, ẹ kúrò lẹ, ẹ sì kú òsínmi òní. Ẹ ṣeun. Ẹ jẹ́ kẹ́tù ìmọ̀ àbẹ́tẹ̀ wá ká má bẹ̀sẹ̀ lónìí pẹ̀lú bàbá wòlíì.
Olóòtú.
Bàbá, ẹ kú òsínmi òní.
Ẹ ṣé, olóòtú.
Àwọn ní gbólóhùn kan, ẹ jẹ́ kí ó dín fún wa lé pé ẹ ti wà ń bí gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ sọ̀rọ̀ fún wa, kẹ́ ẹ sì súre fún wa.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa, nítorí náà.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Kábíyèsí bàbá.
Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe.
Bàbá.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Olóòtú.
Bàbá wòlíì.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè.
Tọpẹ́.
Ọlọ́run tó tún kà wáyé láti tún mọ Sunday kẹta.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí kẹrin ni?
Ìkẹta tiẹ̀ ni bàbá wòlíì.
Nínú oṣù àkọ́kọ́ ọdún 2023.
Bẹ́ẹ̀ ni.
A máa gbé Ọlọ́run ga.
Ó tọ́pẹ́.
Kì í ṣe ipá tàbí agbára wa, Ọlọ́run ló ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ní ká wà láyé tá a sì wà. Olóòtú o.
Bàbá.
Ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi ní àárọ̀.
Tọ́.
Ìbéèrè yẹn, ẹ jẹ́ ká nà sí, ẹ jẹ́ ká nà sáfẹ́fẹ́.
Ẹ ṣá bàbá, ẹ ṣá wò.
Torí ẹ kàn béèrè pé àwọn èèyàn máa sọ pé ẹnìkan ló ń ṣe mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnì ló ń ṣe mí.
Àsìmọ́. Bẹ́ẹ̀ ni bàbá.
Olóòtú.
Bàbá wòlíì.
Ta wá lẹni gan-an tó ń ṣe mí?
Èmi gan tí ẹ mọ̀.
Ta ló ń ṣe ọ́ gan? Olóòtú.
Bàbá.
Ẹ jẹ́ kúkú dá gbogbo ìbéèrè yẹn lò fún gbogbo ọmọ Nàìjíríà.
Bàbá, ẹ já bẹ̀, ẹ já bẹ̀.
Ẹ jẹ́ abẹ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo jẹ́ ohun tó yà mí lẹ́nu àti ohun tó kà mí láyà nígbà tí ènìyàn bá ń dẹ́ ẹ̀bi fún Ọlọ́run ọ̀gá ògo, tí a wá gbé ẹ̀bi fún Ọlọ́run, tí a wá ń wu Ọlọ́run, ẹlòmíràn sọ̀rọ̀ burúkú sí Ọlọ́run, a ní Ọlọ́run ò dẹ̀ rí mi bẹ́ẹ̀ yóò, Ọlọ́run ṣé ò rí mi ní, Ọlọ́run ṣe bó mọ̀ bó ṣe ń lọ.
Àbọ̀ sùn ní.
Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ rádaràda la fi ń gbé ẹ̀bi fún Ọlọ́run. Olóòtú, ṣe jẹ́ kó rí bẹ́ẹ̀?
Bàbá, kò jẹ́ orí bẹ́ẹ̀.
Ìdí nìyí tí mo fi jáde lẹ́nìí láti sọ fún gbogbo ènìyàn, kò yẹ kó máa dá ẹlẹ́dàá rẹ̀ lẹ́bi, kò yẹ kó máa dá Ọlọ́run lẹ́bi lórí ipò tó wà, lórí àyè tó wà, lórí iṣẹ́ tó ń ṣe.
Ẹ wò.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan ṣẹlẹ̀, ọmọ mẹ́ta ló lásídẹ̀ẹ̀tì, méjì kú, ọkọ̀ ẹyọ kan ní Ọlọ́run máa ṣe ká o. No, Ọlọ́run ò kì í ṣe bí rere ni Ọlọ́run máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Olóòtú o, ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Ó tó ọ̀rọ̀ tá a gbé Bíbélì, tá a mú Bíbélì, tá a fọ́ sí wẹ́wẹ́, Tá a yànnàná rẹ̀ láti lè fi tọ́ fún gbogbo ènìyàn wípé àyè tó wà yìí kì í ṣe Ọlọ́run ló fà á.
Táyà nínú rẹ̀.
Wàhálà tó wà yìí kì í ṣe Ọlọ́run, ta ló wá fà á?
Ta lẹni tó yẹ kó rò òun ni nínú prógámù ọwọ́ agbára rẹ̀ tèní ti ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹ̀rí iṣẹ́ tí Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀, ó kọjá agbára bàbá.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló fi wèrè pe Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ló ń dá Ọlọ́run lẹ́bi. Ọlọ́run ò ṣe dá lẹ́bi, ó dá ọ fún ìdí kan ni. Ó ní mo dá yín tẹ̀rùtẹ̀rù, tìyanu tìyanu. Accident tó ṣe ọ yẹn, ṣé Ọlọ́run ló yẹ kó dá lẹ́bi?
Àbí?
Kò yẹ kó. Ta lẹni tó ń ṣe mí? Òun ni kókó ọ̀rọ̀ Ọlọ́run tèní. Ta lẹni tó ń ṣe mí gan-an? Ta lẹni tó ń ṣe mí? Bíbélì sọ wípé aráalé ẹni Ṣùgbọ́n lónìí mo fẹ́ tú ohun bíbí tọ̀rọ̀ yìí ti jáde wá, ohun tó fà á tó fi ń rò bẹ́ẹ̀, kí ló fà á?
ní àlọ́tà rẹ̀.
Ta ló ń ṣe ọ́? Nínú ìwé Jacob orí 4, ìwé Jacob orí 4, ibẹ̀ lọ̀rọ̀ ti kọ́kọ́ jáde.
Bẹ́ẹ̀ni, bàbá.
Olóòtú o, Nígbà tá a bá wọnú Bíbélì, a wá rí i pé A wá tú yẹ́bẹ́yẹ́bẹ́.
Bàbá wòlíì. Bẹ́ẹ̀ni sà. A tú.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé Bíbélì dání tí wọn ò kì í kà á. Ẹlòmíràn ń kà á, kò yé.
Kò yé.
Ayé rẹ̀ ló jẹ́ kó fi wèrè pe Ọlọ́run. Olóòtú, ẹ jẹ́ ká má parọ́ òwe yẹn mọ́ nílẹ̀ Ísírẹ́lì.
Bàbá. Ísírẹ́lì,
Ẹ má jẹ́ á sọ̀rọ̀ yẹn mọ́. Gbogbo ìdílé tó ń gbọ́ mi, má dá Ọlọ́run lẹ́bi mọ́, má dá lẹ́bi lórí ilé ẹ, má dá lẹ́bi torí pé ò tí tètè rọ́wọ́ yọ. Àdúrà ni kò gbà. Torí náà, nígbà tí ọ̀rọ̀ bá dé bí ọ̀rọ̀ Bíbélì, ohun tí Bíbélì sọ nípa rẹ̀, á wà nà síta.
À nà ń bẹ́ẹ̀. Ó dà bàbá, ẹ ṣeun. Ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀, ó tún kàmílẹ́yà dáadáa, bàbá wòlíì. Bàbá, bàbá ní agbè sọ́tún, kẹgbẹ́ sẹ́yìn, kẹgbẹ́ sósì. Bàbá, ọ̀rọ̀ yìí àdìtú ńlá ni. Bẹ́ẹ̀ ni bàbá, ìgbà míì gan èmi máa ń jòkó, máa rò pé àà, àbíbò náà tiẹ̀ ní. Bàbá, ìbéèrè mi rèé. Bẹ́ẹ̀ ni sà, bàbá, bò láti mọ ẹni tí ń ṣe wá, àti pé bàbá mọ̀, kí ni òun tà á ṣe fún wọn?
Olóòtú o, Látọjọ́ tí mo ti délé ayé yìí, ó ṣe díẹ̀ náà, mi ò tí ì gbọ́ nílé ẹjọ́ wípé àdá àjẹ́ lẹ́bi.
Bàbá wòlíì. Láíláí láíláí, èmi náà gbọ́ rí.
Pé ẹ̀yin àjẹ́ o, torí pé ẹ pa èèyàn 10, ẹ lọ sínú ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ẹ̀wọ̀n ọdún 3 rèé o. Láíláí, èmi náà gbọ́ rí.
Ṣé ẹ gbọ́, olóòtú?
Láíláí, bàbá.
Nígbà tó o bá ti gbọ́, ibo lógun ìtì wá wá?
Kò wá yé mi náà, bàbá.
Ibẹ̀ ni a fẹ́ gbé Bíbélì lọ, la fẹ́ tu wẹ́lẹ́wẹ́lẹ́, a fẹ́ fọ́ sí wẹ́wẹ́, ká wo ibi tí ogun ti ń wá. Mo gbàgbọ́ pé Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín. Ẹ wo ẹ̀yin náà lé ọ̀rọ̀ yìí, èmi náà mo ṣe kí ni kí n jòkó bẹ̀rẹ̀ jẹ́ kí n gbọ́ ibi tí tèmi náà ṣe kí ni tó kù sí. Ta ni ń ṣe mí, ta ni ń ṣe wọ́n náà, ǹjẹ́ ó tiẹ̀ mọ́ tiẹ̀ tèmi náà, èmi ò mọ̀. Àmọ́ inú ọ̀rọ̀ yìí láti ṣe bẹ́ẹ̀ láti mọ kúkúdùn ibi tí à ń lọ. Kálọ̀kẹ̀ lọ́hùn káwọn tí ń bẹ̀ ń bẹ̀ bá a bá padà dé, àwọn tí ń bọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé ní tàlẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe èmi àti ìwọ. Ẹ wò ẹ̀wọ̀n kan fìdílé kájọ gbádùn ètò tòní. Amójú ẹ̀rọ mi ó yá lókè lọ́hùn káwọn tí ń bẹ̀ ń bẹ̀ kájọ lé mọ́ mi ọwọ́ rẹ amójẹlé, à ń padà bọ̀. Ó yá lókè lọ́hùn, ẹ má yòókù, à ń bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Síbẹ̀ Olúwa dára, bó ti wù kó rí o, ìdààmú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára. Síbẹ̀
Olúwa dára,
bó ti wù kó rí o,
ìdààmú ayé lè pọ̀,
síbẹ̀ Olúwa dára. Ẹ̀mí àwọn wòlíì agbẹ́yìnga lẹ́ẹ̀kan sí, Ọlọ́run wa gba ọpẹ́ wa.
Àmín.
Ǹjẹ́ àwọn wọnú ọ̀rọ̀ yín lọ, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa.
Àmín.
Ta lẹni tó ń ṣe mí gan-an? Ìbéèrè ńlá ni. Gbogbo ènìyàn ẹ súnmọ́ àpótí ẹ̀rọ yìí.
Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọlọ́run Olódùmarè. Ta lẹni tó ń ṣe mí? Irú wo, níbo lẹni ń wà? Nílé bàbá ni, nílé ìyá ni, níbi iṣẹ́ ni, tàbí nínú ìjọba òkùnkùn? Ta lẹni tó ń ṣe mí? Ká lè mọ ibi tí a lọ, ká lè mọ bá a ṣe rò nínú ọdún 2023, kó lè mọ irú àdúrà tó gbà, kó lè mọ irú ìgbésẹ̀ tó gbé. Ẹ má jẹ́ a sọ̀rọ̀ yìí lásán. Ẹ jẹ́ wo tí Bíbélì sọ nínú ìwé Jacob orí 4. Ẹ jẹ́ wo ohun tí ẹsẹ̀ 1 tó sọ níbẹ̀. Yes.
Níbo ni ogun ti wá?
Níbo ni ogun rẹ ti wá?
Níbo ni ìjà sì ti wá láàrin yín?
Bàbá o, níbo ni ọ̀ràn yìí ti ṣẹ̀ wá? Níbo ni ìjà ti wá láàrin yín? Yes.
Láti inú èyí akọ́, láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín.
Ibo lógun rẹ ti wá? Ta lẹni tó ń ṣe ọ́ gan-an? Báwo ló ṣe fẹ́ ṣe lọ́dún yìí? Ọ̀nà wo ló fẹ́ gbé gbà? Báwo ló ṣe fẹ́ rìn? Ibo lógun rẹ ti wá? Ta lẹni tó ń ṣe ọ́? Láti inú ìfẹ́kúfẹ̀ẹ́, ibẹ̀ ni ogun ti dìde wá. Yes.
Láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín.
Ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ, ibẹ̀ lógun ti dìde o. Yes.
Tí ń jagun nínú àwọn ẹ̀yà ara yín.
Ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn á máa ja ogun nínú ẹ̀yà ara rẹ. Yes.
Ẹ̀yin ń fẹ́.
Yes.
Ẹ kò sì ní. Ẹ̀yin ń pa, ẹ sì ń ṣe ìlara, ẹ kò lè ní.
Ẹ ò lè ní. Tó o bá jókòó lórí àpótí kó wúran lẹ́ni, súnmọ́ àpótí ẹ̀rọ kó gbóhùn Ọlọ́run lẹ́nu mi. Tó o bá nínú ọdún yìí tó bá ń ṣakitiyan, tó ti ń lé, tó ti ń lé, tí ọwọ́ rẹ̀ ò kàn, jókòó kó ronú díẹ̀ wò. Ronú nípa ìrìn àjò rẹ, ronú nípa ohun tó ti là kọjá, ronú nípa ilé tó ń là kọjá báyìí. Oṣù kínní tó ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ o, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, àtún là ajá nìyẹn. Torí náà ó yẹ kó o ronú tó jẹ́ kó o ní owó lọ́wọ́. Ó yẹ kó o jókòó, kó o ṣo àròjinlẹ̀, kó o wò ó, kí ló fà á tí mi ò ti fi bímọ? Ogun bológun ti wá gan-an? Ìfẹ́kùfẹ́ ara lógun ti wá o. Ìfẹ́kùfẹ́ ara rẹ, ìrìn ara tó ń rìn, ìsọ̀rọ̀ ara tó ń rò, ìrò ara tó ń gbà, òun ló fà tí gbogbo ogun fi dìde. Nígbà ògbà kọ́là jẹ́ gbogbo kàkọ́ lóṣó. Ìwọ gangan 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 ni ogun ara ẹ. Ìwọ gangan gangan ni ọ̀tá tó ń yọ ara rẹ lẹ́nu. Ìwọ gangan gangan lẹni tó ń dènà ire ayọ̀ rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ ibẹ̀ náà láti gbé jáde. Yes. Ta ló ń ṣe mí gan?
Ẹ̀yin ń jà.
Yes.
Ẹ̀yin sì ń jagun.
Ẹ ń ja ogun.
Ẹ kò ní.
Ẹ ò ní.
Nítorí ẹ̀yin kò béèrè.
Torí pé ẹ béèrè. Kí ló fà á? Yorùbá ní tọmọdé bá ṣubú á wo wájú, tí àgbà bá ṣubú á wo ẹ̀yìn wò. Ó béèrè ohun tó gbé ẹ ṣubú ni. Ọmọdé á wo wájú pé ibi tí mo dẹ̀ lọ ò jìnnà o, ó yẹ kí n ti débẹ̀, ṣùgbọ́n àgbà á wo ẹ̀yìn. Kí ló ń wò lẹ́yìn? Kí ló gbé mi ṣubú? Nítorí ẹ kó wo nìyẹn. Nínú ọdún 2023, Ọlọ́run fẹ́ kó ro àròjinlẹ̀. Ọlọ́run fẹ́ kó kíyèsí ìrìn ẹsẹ̀ rẹ. Ọlọ́run fẹ́ kó wo ohun gbogbo tó ń gbé ẹ ṣubú. Ọlọ́run fẹ́ kó wo ìrìn àjò tó ti ń rìn báyìí. Ṣé mo ti ń bọ́ sí ojú ọ̀nà àbí mo ti ń ṣìnà? Ìyẹn ni o tó lè ṣe kó tó di pé o béèrè pé ta lẹni tó ń ṣe mí. Yes.
Ẹ̀yin ń béèrè, ẹ kò sì rí gbà.
Yes.
Nítorí tí ẹ̀yin sì béèrè.
Ó ń sì béèrè, òun ni ò jẹ́ kádùúrà ó gbà o. Ó lóun ti gorí òkè, òun ti lọlé, òun ti ṣe lé, òun ti ṣe lé, àdúrà ò gbà, ìwọ ló fà á. Yes.
Kí ẹ̀yin kí ó lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín.
Ohun tó ń ṣe yẹn, ó ń lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀. Yes.
Ẹ̀yin panṣágà ọkùnrin.
Panṣágà ọkùnrin o.
Àti panṣágà obìnrin.
Àti tóbìnrin.
Ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni.
Ohun tó yẹ kó o ṣe ò ṣe. Ó yẹ kó o kọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Ó yẹ kó o bá Ọlọ́run rìnrìn àjò tòótọ́ nínú ọdún yìí. Ó yẹ kó o béèrè lọ́wọ́ Ọlọ́run ìgbàanì ojú ọ̀nà tóóró tó yẹ kó o rìn. Ibẹ̀ lógun ti dìde. Òun ló wá fà á tí àwọn àjẹ́ lásán fi ń nà lẹ́gba, torí pé o mọ agbára tí a gbélé ọ lọ́wọ́ lórí, o mọrú ipá tí Ọlọ́run pè ọ́. Ọlọ́run pè ẹ́ ní ohun èlò mímú ìpakà mímú, ohun èlò mímú. You are a battle axe of the Lord. Ohun ìjà ogun ni ẹ́. Ṣùgbọ́n ìgbà tó o ti mọ bó o ṣe jẹ́, o ò lè ja kankan, o ò lè jagun, o ò lè ṣẹ́gun, torí pé ọwọ́ rẹ̀ kún fún ẹ̀ṣẹ̀. Yes.
Nítorí náà.
Nítorí náà.
Ẹnikẹ́ni tí ó ṣe ọ̀tá Ọlọ́run.
Tó bá ti ń ṣe ọ̀tá Ọlọ́run.
Nítorí náà, ẹni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run.
Ó di ọ̀tá Ọlọ́run.
Torí náà, ìrìn àjò rẹ lọ́dún yìí, kó tó lè bèrè ẹni tó ń ṣe mí gan, ó yẹ kó kíyèsí ìrìn àjò rẹ, kó kíyèsí ọ̀rọ̀ ẹnu ẹ, kó kíyèsí ìgbésẹ̀ rẹ. Báwo ló ṣe wá Ọlọ́run lọ́dún tó kọjá? Báwo ni mo tún ṣe fẹ́ wá lọ́dún yìí? Ṣó o tún ti ń tẹ̀síwájú báyìí? Lórúkọ Jésù, Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Mo lọ, Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Ìgbà tó bá ti ṣe gbogbo homework rẹ tán, ìgbà ló tó lè béèrè lọ́wọ́ Ọlọ́run o. Àwẹ̀ àti àdúrà òun ló fi jagun lọ́dún yìí o. Àwẹ̀ àti àdúrà òun ló fi jagun o. Ẹ já wo Bíbélì, ẹ já wo ohun tí Bíbélì sọ nínú ìwé Ẹ́sírà orí 10. Ìwé Ẹ́sírà orí 10, ẹ já wo ohun tí ẹsẹ̀ 1 sọ níbẹ̀. Kí ló sọ? Yes.
Nígbà tí Ẹ́sírà ti gbàdúrà,
Ẹ́sírà ti gbàdúrà,
tí ó sì jẹ́wọ́ pẹ̀lú ẹkún,
ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, lọ jẹ́wọ́ gbogbo ìrìn àjò tó rìn, gbogbo orí olórí tó ti gé, apá alápá tó ti gé, ayé ẹni tó ti fẹnu bàjẹ́, ibi tó ti fi bẹ́rù ba ayé ènìyàn jẹ́, lọ jẹ́wọ́. Yes.
Tí ó jẹ́wọ́ pẹ̀lú ẹkún
Ẹ́sírà ó kó gbogbo àwọn èèyàn jọ wọ́n. Yes.
àti ìdojúbolẹ̀ níwájú ilé Ọlọ́run.
Wọ́n dojúbolẹ̀ níwájú ilé Ọlọ́run wọn. Yes.
Ìjọ ènìyàn púpọ̀ kó ara wọn jọ
Àwọn ènìyàn púpọ̀, wọ́n kó ara wọn jọ
sí ọ̀dọ̀ rẹ̀ láti inú Ísírẹ́lì jáde,
láti inú ẹ̀yà gbogbo Ísírẹ́lì jáde, àtọkùnrin, àtobìnrin, àtọmọ wẹ́wẹ́,
àti ọkùnrin, àti obìnrin, àti ọmọ wẹ́wẹ́, nítorí àwọn ènìyàn náà ń sọkún gidigidi.
Wọ́n sọkún gidigidi. Màmá, lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Brọ́dà, lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Gbogbo ohun tí o rò pé Ọlọ́run ò rí ọ yẹn, wọ́n rí Ọlọ́run rí ọ. O ti ṣe oríṣiríṣi, o ti dànkọrú, lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ìgbà yẹn lọ́dún yìí tó lè dùn fún ẹ o. Má máa pariwo pé ta ló ń ṣe mí, ta ló ń ṣe mí, ta ló ń ṣe mí. Gbẹ́nu ẹ sọ̀hún, má sọ bẹ́ẹ̀ mọ́. Lọ bá Ọlọ́run Olódùmarè, lọ wú ara rẹ palẹ̀, tú ara rẹ palẹ̀, kọlọ́run ó gbé ọ dìde. Ọdún yìí, àjọ̀dún ìyanu fún ẹ.
Àmín.
Àjọ̀dún ìdùnnú fún ẹ.
Àmín.
Àjọ̀dún ìṣerere fún ẹ.
Àmín.
Ọlọ́run á gbọ́ igbe rẹ lọ́dún yìí.
Àmín.
Ìwé Ẹ́sírà orí 8 yẹn, kí n tó máa lọ. Ìwé Ẹ́sírà orí 8, ẹ já wo ẹsẹ̀ 1. Yes.
Nígbà náà ni mo kéde ààwẹ̀ kan
Ìgbà yẹn ni mo tó wá kéde ààwẹ̀ kan
níbẹ̀ lẹ́bàá odò Áfà, kí àwa kí ó lè pọ́n ara wa lójú
Àwẹ̀ yìí ni pé kó o lè jẹ ara rẹ, ẹran ara rẹ, kó o pọn lójú. Ìtumọ̀ àwẹ̀ nìyẹn. Yes.
níwájú Ọlọ́run wa, láti ṣàfẹ́rí ọ̀nà tó tọ́
Láti lè wá ọ̀nà òdodo tó tọ́ fún tó máa rìn ní ọwọ́ Ọlọ́run, àti fún àwọn ọmọ rẹ kékèké.
fún wa ní ọwọ́ rẹ̀, àti fún àwọn ọmọ wẹ́wẹ́ wa,
Yes.
àti fún gbogbo ìní wa.
Àti gbogbo fún ohun ìní wa.
Nítorí pé ojú tì mí láti béèrè ẹgbẹ́ ọmọ ogun.
Ojú tì mí o. Ee, màmá, má jòjó tì ọ́ lọ́dún yìí. Lọ síwájú Ọlọ́run, jẹ́wọ́ gbogbo àìṣedéédé rẹ. Lọ́dún yìí, ilẹ̀kùn àánú á ṣí fún ọ.
Àmín.
Ìpàdé ọwọ́ agbára rẹ̀, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, torí pé a fẹ́ béèrè ọ̀nà tó tọ́, a fẹ́ rìnrìn àjò pẹ̀lú ẹ̀mí, a fẹ́ ja ogun. Gbogbo ogun tó mú ọ sọ pé ṣé èmi nìkan ni, Ọlọ́run ló fẹ́ jà fún ọ, ó lóun fẹ́ gba aṣọ ìyà lára rẹ. Màmá o, contract tó lélẹ́lẹ́ ní 2022 tí ò bọ́ sí, Ọlọ́run fẹ́ gbà fún ọ. Má sọ pé àjẹ́ kan ló wà ń bẹ̀, má sọ pé ogun ènìyàn kan ló wà ń bẹ̀, má sọ pé ogun ìdílé kan ló wà ń bẹ̀. Ìwọ gangan ló fà á o. Ìrìn àjò rẹ ló fà á tí àjẹ́ fi ń lé ẹ kiri, tí oṣó fi ń dààmú ẹ, tí ayé ẹni tó jẹ pọ̀nmọ́ sùn, tó wá lálàá pé màlúù ń léwu, ẹni tó laṣọ ló fẹ́ gbaṣọ ẹ̀. Torí náà, ohun tó kó sára òun ló jẹ́ kọ́ta máa lé ẹ kiri. Mo gbàdúrà pé lónìí, àánú Ọlọ́run á fọ̀n fún ọ.
Àmín.
Lórúkọ Jésù, àánú Ọlọ́run á dìde fún ọ.
Àmín.
Àlàáfíà.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára, ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú?
Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní, Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Ah, ó dáa, mo kí yín pé ẹ káàbọ̀ padà fún ti tòní. Ẹ má jẹ́ n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí ọjọ́ wa ti ṣe bẹ́ẹ̀ tí kò ní papọ̀ mọ́ra báyìí báyìí. Bàbá, mo kí yín pé ẹ kú wò láti ẹ̀ka.
Olóòtú, ẹ ṣé o.
Ẹ mà ṣeun, bàbá wòlíì. Bàbá, ẹ dákun, ẹ àárí ọjọ́ mùsùlùkùn mọ́ báyìí. Ẹ jẹ́ n ṣe báyìí. Ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀ tí a ṣe ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, ẹ sọ bẹ́ẹ̀ bá kékeré rán yín létí ẹni pé a fi watermelon ṣiṣẹ́ ní ìpàdé àdúrà náà.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àwọn tí bẹ́ẹ̀ náà lórí, bàbá.
Bẹ́ẹ̀ lórí o.
Ẹ tú ẹ tó kójú bọ̀ ọmọ Nàìjíríà.
Olóòtú o, adùn ńlá ló wà nínú watermelon. Ọlọ́run ló ṣe pákéjì náà. Àwọn tẹ́ bá wò ó dáadáa, àwọn nǹkan ńlá mẹ́ta ni Ọlọ́run kó papọ̀. Ọlọ́run wa sọ nítorí náà, ọ̀nà mẹ́ta tí a fẹ́ gé sí òní iṣẹ́ ìrìn àjò àárọ̀, ọ̀sán àti àṣálẹ́ ayé ẹ̀. So àdúrà tí Olúwa ní ká fi gbà gbogbo ohun tó ń fa ìnira, gbogbo ohun tó mú ọ sọ pé "Hmm, ṣé èmi nìkan ni?" Òun lọ́lọ́run fẹ́. Á dẹ̀ ti gbàdúrà yẹn, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run dẹ̀ ti gbọ́. Tó náà, gbogbo ènìyàn, ọ̀rọ̀ rèé o, ìrìn àjò oníkálukú ọwọ́ Ọlọ́run ló wà. Tó náà, Ọlọ́run sì ti rán wa àti jíṣẹ́ lórúkọ Jésù, àrà dẹ̀ ọ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun bàbá, ọ̀rọ̀ yìí fẹ́ jọ bí ọ̀rọ̀ eré, àmọ́ ẹ kì í ṣeré. Bàbá, ẹni watermelon á pín sí ọ̀nà mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí wàá pín tán, ẹ dákun, ṣe ẹni tí ń ṣe wá làákò fún àbí bò ní bò láti ṣe, bàbá wòlíì?
Olúwa ní ká fi gbàdúrà ni. Ogun tó mú nǹkan le, tó mú kí èdè burúkú yẹn máa jáde, òun la fẹ́ gbógun tì.
Ó dà. Ó dà, ẹ̀yin ará ilé, fún àǹfààní tí ẹgbẹ́ ṣe bẹ́ẹ̀ máa pe bàbá wòlíì lórí ètò fún títò ní, ẹ má tí ì pè wọ́n báyìí báyìí. Bí má ti yọ̀ǹda wọn lẹ láǹfààní láti máa pè wọ́n, bá wọn sọ̀rọ̀ síwájú sí sórí nọ́mbà yìí òlẹ̀ tí wọ́n lórí amóhùnmáwòrán yìí, 08034738793, 08034738793. Ẹ ṣeun. Tó bàbá, kó tó di pé a máa fi òní ṣe lọ, bàbá, lẹ́yìn ìgbà tí a bá ti dojú ìjà kọ àwọn tí ń ṣe wá, kí ni káwọn máa retí?
Ohun tá a máa retí ni ìyanu Ọlọ́run. Tá a bá ti gbàdúrà tán, ìyanu á tẹ̀lé.
A sì tẹ̀lé.
Tẹ̀lé ní kíákíá.
Ọ̀pọ̀ tí a ń bí mi léèrè pé ìpàdé àdúrà náà pé mo ló ti wáyé. Ẹ ní ìjọ Temple of Fire and Miracle Ministries Takuti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè ẹni tá a pè tá a yàn tá a ṣe lógo ìyẹn Prophet James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára rẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ máa fi ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ fún tuntun ní bàbá wòlíì. Gẹ́gẹ́ bí ìṣe yín sà, ẹ̀yin ẹ gbà wá mọ̀ràn kó tó di pé a mọ̀ yọ̀ǹda yín.
Olóòtú o.
Bàbá.
Ìmọ̀ràn yẹn inú Bíbélì láti mú.
Bẹ́ẹ̀ ni ti yín rí, bàbá wòlíì.
Tá bá wo ìwé Ẹ́sírà orí 10, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 11.
Tọ́.
Báwo ló ṣe wí? Ó ní, ǹjẹ́ nítorí náà ẹ jẹ́wọ́ fún Olúwa Ọlọ́run àwọn bàbá yín, kí ẹ̀yin kó sì mú ìfẹ́ rẹ̀ ṣẹ, kí ẹ̀yin kó sì yà ara yín kúrò nínú àwọn ènìyàn ilẹ̀ náà àti kúrò lọ́wọ́ àwọn àjèjì obìnrin. Olóòtú, kí ni ọ̀rọ̀ yìí sọ?
Bàbá.
Ohun tí Ọlọ́run sọ nípa ẹ̀ ni pé ó kàn lè jókòó lórí àga kó ní ta ló ń ṣe mí, ta ni mo ṣẹ̀ gan-an, kó má yẹra rẹ wò. Olúwa ní kó lọ yẹ ara rẹ wò, kíyèsí gbogbo ìrìn àjò rẹ, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó dẹ̀ kọ̀ sílẹ̀. Ìgbà yẹn ló tó lè béèrè pé ta lẹni tó ń ṣe mí.
Ta lẹni tó ń ṣe mí?
Nígbà tó bá ti lè ṣe é, tó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tó tú ẹ̀dùn ọkàn rẹ síta pé Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa, alájèjì obìnrin ni mí, Olúwa, panṣágà ni mí, Olúwa, ọ̀mọ̀típara ni mí, tó wá yí ara rẹ kúrò, ìgbà yẹn lẹ̀kú tó ṣe.
Àdìtú ọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí, 08034738793 ní nọ́mbà bàbá. Bẹ́ẹ̀ ń bá ti yọ̀ǹda wọn báyìí báyìí báyìí, lẹ́ láǹfààní láti máa pè wọ́n, bá wọn sọ̀rọ̀ sí iwájú sí. Bákan náà, lórí WhatsApp, nọ́mbà náà lẹ́ẹ̀ ló fi bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ ń tẹ̀yìn lórí ẹ̀rọ Facebook yín, ẹ ṣàṣì fún Prophet James Àyànfẹ́, ẹ ti mọ bàbá live and direct lórí ẹ̀rọ Facebook. Ohun tí a bá ti ní, ẹ fi tó bàbá wòlíì létí. Ó ti máa ń yọ ayé mi àti ìwọ lẹ́nu, ṣáà pè wọ́n pé bàbá, nǹkan báyìí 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 náà ni kò wá wò bíyà wọ́n á gbé ìgbésẹ̀ lórí àbí wọn ò ní gbé. Wọn kò sọ́wọ́ ẹ̀mí àti ìwọ.
Bí a ti ṣe àárín ìbọn tó, ẹ jẹ́ kí ẹ máa fò ní ìṣẹ̀lẹ̀ bàbá wòlíì, ẹ máa súre fún wa kó tó di pé a máa yọ̀ǹda yín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ìyanu, gbogbo àwọn tí ọkàn wọn pòrúkú muṣu, gbogbo àwọn tó ń gbójú sókè pẹ̀lú omijé lójú pé Olúwa, ta lẹni tó ń ṣe mí lónìí, Olúwa bá wọn pàdé.
Àmín.
Ẹ̀mí Mímọ́, Olúwa jà fún wọn.
Àmín.
Ogun kógun tó mú ọ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, ogun náà kó lànà.
Àmín.
Látòní lọ, àánú Ọlọ́run kó gbé ọ jáde.
Àmín.
Lórúkọ Jésù, ò ní wọnú ogun mọ́ o.
Àmín.
Lórúkọ Jésù, inú ogun tó wọ yẹn, Olúwa gbé ọ jáde.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ibi ní láti máa gé ètò náà pété fún ti tòní. Á pàdé ńjọ́ mẹ́jọ, àmọ́ ká tó pàdé ńjọ́ mẹ́jọ ńkọ́, nọ́mbà tọ̀dọ̀ mi rè bẹ́ẹ̀ lẹ́nu tẹ́fẹ́ bá mi sọ lẹ́yìn ètò tòní: 07065144874, 07065144874. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò, èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀lójó, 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 ẹ̀rí pé wọ́n jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi léyìí tí gbogbo yẹn ń pè ní Mike Wonder. Ẹ kò sí mi ní ẹ̀sìn kó àyè bẹ̀ jẹ́ ní kó bàbá wòlíì ló kọ akéde tómi, ló kọ olùkà Bíbélì, ló kọ àwọn tí wọ́n sì gbà mí lórí ètò fún títò ní òfin dágbére yìí pè ní ó dàbọ̀, àpàdé ìjọba jọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.